Mangwalo a pakile bofelo ntat'a rona kgalema lefatshe Mesia ra o rapela.
Yes sir.
Ẹ kú ṣá.
Yes sir.
Àbọ̀ Ọlọ́run kó dájú.
Àmín sir.
Ẹ lọ sóríire.
Àmín.
Awẹ̀ yín mọ́.
Àmín.
Atún yín ṣe.
Àmín.
Ogun ègún ìdílé apárẹ́.
Àmín.
Ẹ̀rín ṣòfò.
Àmín.
Ẹ lọ mú mi, ẹ lọ mú mi ìyè.
Àmín.
Omi ìtura àní àbùṣe yín lẹ́nu.
Àmín.
Omi àánú tí Olúwa pèsè, omi oríire, omi ìdùnnú tá a pèsè ní ọ̀ràn yìí ní wákàtí ọ̀wẹ́ kó wọ ẹnu yín lọ.
Àmín.
Ẹ lọ mú.
Àmín.
Ẹ lanu yín ṣá. Arọ́ṣẹ́ yín lẹ́nu. Ẹ yẹ ṣe báyìí pọ̀wọ̀wọ̀wọ̀. Ẹ ṣe ẹ ṣe wọ̀tọ̀wọ̀tọ̀wọ̀tọ̀. Ó yẹ ẹgbẹ́ mẹ́. Ara tó yẹn.
Ara tù mí sá. Alàgbà sà, kò wá sí mọ́ọ̀chì bí ẹ jọ̀wọ́ ẹ kò bá mi fi eléyìí fi ṣe owó àdúrà.
Kì í ṣe nǹkan tí mo bá wà gangan nìyẹn.
Okay sir.
Particularly bọ̀ ẹ má tó ṣẹlẹ̀, ẹ ká kọ́ ẹ̀mí lè wá. Ẹ kọ́kọ́ fi dàpọ̀ mọ́ ná. Ẹ ìránṣẹ́ Ọlọ́run alààyè lẹ́mẹ̀. Ọ̀run ló pè mí tó fi iṣẹ́ ìran mi.
Okay sir.
Àṣìlédè rán mi ṣe èèyàn. Ẹ̀kan tá a bá rán mi gbọ́ legit ni. Confirm ọ̀nà ṣá. Audu lè mọ àbánzẹ́ lè mọ paraska escobola ìtẹ̀gẹ́ lọ́sọ̀mọ́nà ìfèrè fọ́ọ̀rùn náà ṣá. Àfrẹ́sẹ̀gẹ́dọ̀ ìfàsádò àfrẹ́sẹ̀dò sampasado àsàsàdò ìyẹn ìfèrè fọ́ ayé nìyẹn ṣá. E fẹ̀rẹ̀gẹ̀dẹ̀bodò àjàgàgrodo e ìgbẹ̀ngẹ̀dò àsàpàkàkókòdò ìyẹn tiẹ̀ ìfèrè fọ́ agbẹ́dẹ́ méjì wọn ayé tiẹ̀ nìyẹn.
Ẹ sà.
Ṣá.
Ṣé ibi tí mo wà yìí sà? In fact, èèyàn kan tí mo ní ìdílé ayé mi bí mo ṣe wà yìí, ìránṣẹ́ Ọlọ́run náà ni.
Ìránṣẹ́ Ọlọ́run lẹ ní ìdí.
Ẹ jọ̀ọ́ ẹ wọlé sà.
Kí n wọlé.
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí. Ṣé ẹ ti ṣe? Ẹ ti ti padà.
Ó wà ní ṣíṣe sà.
Ọ̀kẹ́ ṣá. Ẹ pẹ̀lẹ́ ṣá.
Yes sà.
Pẹ̀lẹ́ ṣá.
Yes sà.
Ẹ ṣá.
Ẹ wo ìránṣẹ́ Ọlọ́run alààyè tó tọ́ nìyí. Ṣé rí èmi tẹ́ ń wò yìí? Èmi ni ìkómọ mi. So mo wá gbéra láti lọ pe pásítọ̀ ní church. A ti ń retí wọn, àárí wọn. Nígbà tí mo máa dé ilé wọn, pásítọ̀ ń lu ìyàwó wọn lọ́wọ́.
Ayé ẹ ti bàjẹ́, ti ṣòfò dànù, ó ń lu ìyàwó ẹ̀.
Ó yà mí lẹ́nu sà. Àwọn èèyàn ti dúró sílé báyìí, wọ́n ń retí kán wá sọmọ lórúkọ.
Ìṣọmọ lórúkọ lẹ̀ ń ṣe lọ́wọ́.
Ni mò ń ṣe lọ́wọ́ alẹ́gbà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ ṣàánú mi. Àkọ́bí mi ni.
A kì í fi ọmọ àkọ́bí ṣeré báyìí, irú pásítọ̀ òfowó lẹ lọ gbà yẹn náà. Kò dẹ̀ ní dáa fún. Kábíyèsí.
Ẹ ṣé gan sà. Ṣé ká máa lọ báyìí sà?
Ó yà because títù bá fi lè lù tá a sọmọ yẹn lórúkọ mi nǹkan tó máa ṣẹlẹ̀.
Ìyá ẹ̀ ló tún ń pè báyìí. Hello? My dear. Yeah, a ti ń bọ̀. Jọ̀ọ́ mi sọ fún mi àwọn guest pé pásítọ̀ tó máa wá sọmọ lórúkọ ti ń bọ̀. Ṣó yẹ? Àwọn náà wà níbí pẹ̀lú mi. Wọ́n wà níbí báyìí. Wọ́n ti tilẹ̀kùn padà. In fact, wọ́n ti lock ẹ̀. Yeah.
Ẹ ṣá, iṣẹ́ kí lẹ wá ṣe ṣá?
Thank you. Ṣé rí bí mo ṣe wà yìí? Èmi kò lè sọ pé iṣẹ́ báyìí ni mò ń ṣe pàtó. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wà yìí, tí n bá rí tẹ́ ẹ lọ gbowó ń bank, pé ẹ lọ gbowó ń bank, á ṣe mí bí kí n já owó yẹn gbà mọ́ yín lọ́wọ́. Àbí mo rí tẹ́ ń wọ mọ́tò ọkọ̀ bọ̀gìnì, á ṣe mí bí kí n gbá mọ́tò yẹn lọ́wọ́ yín. So irú iṣẹ́ yẹn, kí ló máa ń pe irú iṣẹ́ yẹn?
Engineering. Tí o bá jẹ́ engineering, á jẹ́ photographer ṣá.
Sá, ṣé bí mo ṣe wà yìí, ẹ jẹ́ ń jẹ́ kó yé yín. Ìgbé ayé mi ò wù mí. Ìgbà tí mo wà ní primary school, wọ́n máa ń sọ fún mi pé Jesus is coming soon. Mo wọ secondary school, wọ́n máa ń sọ fún mi pé Jesus is coming soon. Mo lọ university, wọ́n máa ní Jesus is coming soon. Till now, wọn ì tí dé.
Ó lè busy, ó lè wà lọ́jà. Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́, ó lè.
So mo ti make mind mi pé tí bá ti bí ìránṣẹ́ Ọlọ́run kankan, àwọn tó súnmọ́ Ọlọ́run, tó ń gbóhùn Ọlọ́run, wọ́n á lè sọ fún mi ọjọ́ tó bá máa dé, màá lè tètè jábọ́ nínú gbogbo àrékérekè iṣẹ́ tí mò ń ṣe yìí.
Ẹ tẹ̀kẹ̀ yìí ṣàṣẹ rí èmi ò ní nọ́mbà Jésù lọ́wọ́. Ká ní pé mo ní WhatsApp nọ́mbà wọn ni màá ti text ẹ màá ti.
Ṣẹlẹ̀ Bíbélì kan sọ wípé èmi ń bọ̀ kankan, èrè mi sì ń Inú bolo wa? Ẹ bá mi ṣí Bíbélì yìí yẹn, mo fẹ́ wo ibi tó sọ nínú Báíbù.
Mi ṣí
Bíbélì, mo fẹ́ mọ ẹsẹ̀ tó sọ bẹ́ẹ̀ nínú Bíbélì. Ẹ bá mi ṣí Bíbélì yìí yẹn.
Kò sí bí ṣá.
Kò sí bí báwo?
Wọn kọ́ sí, wọn kọ́ sí bí.
Ẹ bá mi ṣí Bíbélì yìí.
Àní wọn kọ́ sínú ilé ṣá.
Ẹ ṣí Bíbélì yìí yẹn.
Ṣíṣá ibi tẹ bá rí tán kọ́ sí ń bẹ̀ mú jáde.
Bíbélì yìí lélẹ̀. So correct English lẹ fi ń gbá àwọn èèyàn kiri, tẹ́ ń pariwo, tẹ́ ń pariwo orúkọ Jésù fún wọn. Ẹ ti gbá ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Rárá ṣá, mi ì ṣe ìránṣẹ́ Ọlọ́run ṣá, mi náà mi ìgbìn ìbá yín ní àgbẹ̀ mi ìgbà àwọn èèyàn. Èmi gán ṣe ń wá Jésù ni, bí ẹ ṣe ń wá gan lèmi gan ń wá ṣá.
Ẹ ń wá Jésù.
Bẹ́ẹ̀ ni ṣá.
Ẹ ti wá rí báyìí. Ẹ fọwọ́ sókun àyà yín.
Mo ti fi ṣiṣà.
Ẹ ní Jésù Olúwa.
Jésù Olúwa. Jésù Olúwa. Jésù Olúwa. Wọnú ayé mi, wọnú ayé mi.
Èmi màá máa pè ẹ̀yin lẹ ń bá mi pè. Kí ló dé?
I'm sorry ṣá.
Mo fi ayé mi fún ọ.
Mo fayé mi fún ọ.
Gbà mí.
Gbà mí jọ̀ọ́, ṣàánú mi jọ̀ọ́ torí Ọlọ́run, gbà mí, gbà mí sísì, gbà mí tọwọ́ tẹsẹ̀, gbà mí báyìí báyìí báyìí, gbà mí báyìí, gbà mí báyìí, mo ti gbà á.
Gbà mí tọwọ́ tẹsẹ̀.
Ẹlẹ́gbọ̀n, mo ti gbà á. Ó tutù sá.
Owó tẹ́ ẹ gbà lọ́wọ́ mi lẹ́ẹ̀kan yẹn kọ́. Ẹ ti fi sápò.
Bẹ́ẹ̀ ni ṣàgbàtẹ́ fún mi lẹ́ẹ̀kan.
Olè.
I'm sorry, sir.
Olè.
Thank you, sir.
Bọ́lẹ̀ ní mọ́tò.
Mo ti ń bọ̀ lẹ́ sir.
Olè.
God will punish you.